Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, ẹ jọ̀ọ́, níbo ni Justice for Mohbad yìí ń lọ báyìí? Ẹ jọ̀ọ́, níbo ni Justice for Mohbad yìí ń lọ? Nígbà tí ẹni tá a sọ wípé à ń jà fún, ẹni tá a sọ wípé à ń gbèjà, ẹni tá a sọ wípé à ń wá justice fún ọmọ ẹ̀, tó bá ti ń gbàbọ̀dẹ̀, kí ló tún kù? Ẹ jọ̀ọ́, tó bá ti ń gbàbọ̀dẹ̀, kí ló tún kù? Ìgbà táwọn kan sọ fún mi pé bàbá Mohbad ti gbàbọ̀dẹ̀, bó ṣe ń behave yìí, ó ti gbàbọ̀dẹ̀, èmi ò gbàgbọ́. Èmi ń sọ fún wọn wípé pressure ló pọ̀. Ṣé mo believe pé téèyàn bá ní pressure, ó lè máa sọ àwọn nǹkan tí kò yẹ kí ó sọ, but wọ́n wá ń jẹ́ kó yé mi pé ṣé pressure ló wà lára bàbá Mohbad láti ọdún kìíní, ọdún kejì ló ń lọ yìí, pé tó bá jẹ́ pé gbàrà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ òun ni bàbá Mohbad ń behave báyìí, wọ́n á ní pressure. But pé ọ̀rọ̀ yìí ti lé ní ọdún kan, ó ti ń gbẹ́nu lé ọdún kejì, pé kò sí nǹkan tó ń jẹ́ pressure lára bàbá Mohbad. Èjì bàbá Mohbad ò dé kí n ṣọmọ kékeré. So meaning wípé bàbá Mohbad fún ara wọn, wọn ò fẹ́ kárí justice fún ọmọ wọn, because tí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni, gbogbo ìwà tí bàbá Mohbad ń hù, gbogbo ìgbésẹ̀ wọn kò ń ṣe ìgbésẹ̀ ẹni tó ń wá justice rárá. Fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀, ìyá Mohbad là ń bú. Ṣebí wọ́n ní ọ̀rẹ́ tó fojú hàn, wọ́n ní ìyẹn ṣẹ́pẹ́rẹ́, ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, ìyẹn ló burú jùlọ. Ìyá Mohbad tó fojú títí ẹ̀ hàn tá a rí clean clear, ṣe mọ̀ pé ìyẹn ṣẹ́pẹ́rẹ́? A ti mọ̀ pé ìyá Mohbad ń tiẹ̀, òun ò wá justice. Bàbá Mohbad tí gbogbo wa focus lé lórí, wọ́n ní kí ni bàbá Mohbad bẹ̀rẹ̀ sí ní rí owó sí ni? Ṣé mọ̀ pé tẹ́tẹ́lẹ̀ náà, àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí ó bá ti lówó lọ́wọ́, ìwò níwà ló máa hù. Ẹ jẹ́ kó wó dé, ìgbà yẹn lẹ máa mọ real colour ẹni yẹn. So meaning wípé real colour bàbá Mohbad òun là ń rí sìn, real colour bàbá Mohbad òun là ń rí sìn. Bóyá bàbá yẹn dẹ̀ ti wò wípé ọmọ kúkú ti kú, ó kúkú ti kú, ẹ jọ, ẹ jẹ́ kí n gather owó tí n bá lè gather kó tó di pé wọ́n máa sin ọmọ yìí. Bóyá nǹkan tí bàbá Mohbad ń ṣe nìyẹn, because tí ó bá jẹ́ bẹ́ẹ̀, bàbá Mohbad ò ní máa gbégbèsè tí wọ́n gbé yìí. Now àwọn ọlọ́pàá náà, àwọn náà ti ń gbàbọ̀dè. Pàǹtí ni ẹjọ́ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí Mr. Yomi Fabiyi rí pé wọn ò ṣe dáadáa bí àwọn ṣe fẹ́, wọ́n transfer ẹjọ́ yẹn lọ sí zone 2. Now nígbà tẹ́jọ́ fẹ́ máa tún ní ojúbọ̀, wọ́n tún dá ẹjọ́ padà láti zone 2 lọ sí Pàǹtí. Ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀? So inú ti wá bí Mr. Yomi Fabiyi báyìí tán. Ẹ wo bí, ẹ má jẹ́ kó dàbẹ́ ní pé bóyá èmi ni mò ń sọ, torí ọ̀rọ̀ yìí kò lè dùn lẹ́nu mi. Wọ́n lẹ́nu oníkan láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà òun láti ń gbọ́ mọ́ pa. Nǹkan tí mo kàn fẹ́ bẹ̀yìn olólùfẹ́ mi fún ni pé ẹ bá mi share fídíò yìí. Bẹ́ẹ̀ ṣe máa ń bá mi share, ẹ bá mi share. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ jọ, ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV kí ó gbọ́dọ̀ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ọwọ́ tẹ́ ẹ fi tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Subscribe ọ̀fẹ́ ni o, wọn ò jáwó o. Subscribe ọ̀fẹ́ ni, comment ọ̀fẹ́ ni, like ọ̀fẹ́ ni. Ẹ subscribe, ẹ comment, ẹ like, ẹ fọwọ́ kan yín hàn lábẹ́ comment section. Ẹ máa bá mi ká lọ. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Mr. Yomi Fabiyi.
Tẹ́ ẹ bá tiẹ̀ rí ti mú ìwá yẹn.
Ẹ máa gbọ́ o.
Ṣé àwọn tó náà kóra àwọn tó ṣe? Ṣé ẹ̀rí ti lẹ́yìn tí gbogbo yín nísàlẹ̀ ti kọ́ tó dẹ̀ láwọn arúgbó 90 àwọn tó tiẹ̀ ti di arúgbó tẹ́ wọ́n ti wọ́n fi gbẹ̀yìn wọn gan kò rí bẹ́ẹ̀. Owó yìí ní kan ló debunk gbogbo wàhálà CCTV inú CCTV, ló debunk 3 second, ló ní tó bá ti rí pé kíní yóò jẹ lọ, wọ́n á tún lọ re-strategize, àtúnjáde padà. Wọ́n lè láwọn lórí òkè àbáwọn gbàwẹ̀.
Ṣé ń gbọ́?
Wọ́n gbé àwẹ̀, wọ́n gbé àwẹ̀ lẹ́ǹtì déwé lẹ́ǹtì. Tó bá rí pé òun ti rí chance kan tó ti pull kankan, àtúnjáde padà. Because ó ti sọ̀rọ̀ kọjá jáwọ́, wọ́n ti gbé lọ́sùn lé lọ́wọ́, wọ́n ti jọ wọ pé obi sáà máa dà wọ́n níbo ìbò nǹkan yóò gbọ́dọ̀ jáde.
Ẹ bá rẹ̀ kẹ́ máa gbọ́ o.
You look at it. What I'm doing is quite plain and direct. Kò sí bẹ́ẹ̀ fẹ́ get through justice. Ẹ má tọ̀ ayé pé ẹ fẹ́ rí evidence, ẹ fẹ́ mọ tó ṣẹlẹ̀ nílé Mohbad. Tí ẹ ní reason láti ṣe bẹ́ẹ̀ ni bàbá yìí náà sọ pé wọn ò jẹ́ káwọn rí àdúrà. Maybe it's not even real.
Wọn ò jẹ́ kó ràdúrà, wọ́n dẹ̀ bá wọn má dùrà.
Ẹ ní máa bèrè pé kí Tí ò sọtọ́ fún yín.
Àbí?
People will not support him. At the end of the day, tẹ́ ẹ bá tiẹ̀ wá rí ọmọ yín yẹn n'access, ẹ ká gbà pé wọ́n bá yín block yẹn, wọ́n ṣe gbogbo ẹ ká gbà pé òótọ́ nìyẹn. Because normally on a good day, even the government and the police will ask you, you cannot ask us to go and look for what took the life of your son when his younger brother is there and he saw everything. If he's not talking, how do you want the police to get everything out?
It's true.
That means your family is not straightforward.
Of course.
You're not looking for justice. This is your son. And they make us look like our angel wako. So that we will not be able to say, tẹ́ ẹ bá ti lè bèrè lọ́wọ́ yín, ẹ bá dá àwọn public láàmú náà.
Of course.
So they told us they were not having access to the boy. Nígbà táwa bẹ̀rẹ̀ sí gbégbèsè tí ẹlẹ́dàá Mohbad tì tó wá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tábẹ̀ ṣe, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí rún èmi pa. Ibẹ̀ lọ ti fún yín lówe pé ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ ẹ̀yìn èèyàn náà lè jẹ́ kó.
Káfílẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì.
Ibẹ̀ ẹ̀yìn rí Ọlọ́run rẹ o.
Ah, àwọn ni Ọlọ́run nìyẹn. Àwọn ni Ọlọ́run nìyẹn.
At the end of the day, nígbà tó tún nípa tó ṣe gbogbo wàhálà tó jẹ́ ìjàmbá rí ọmọ yẹn mú tó rí tó padà tí wọ́n pè ìjọ tó kọ bàbá tó dé zone two yẹn, ìjọ yẹn ló gbé case yẹn kọ̀ mẹ́.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́?
Mo lọ fèsì, mo lọ pé kí lọ fi sọ̀rọ̀ láàárọ̀ kó tó ní ìrọ̀lẹ́, wọ́n ti yanjú gbogbo ẹ̀, wọ́n ti gbé case kúrò.
Ṣé ẹ ti rí i pé bàbá yẹn ti gbàbọ̀dè? Ó ti gbàbọ̀dè. Ẹni tá à ń wájọ́ sì fún ọmọ ẹ̀.
Wọ́n ti gbé kúrò bẹ́ẹ̀. Àwọn yẹn lè wọ́n ti fẹ́ wọ́n ti crack gan.
Ó ga o.
I don't know what just happened. I came back, they said wọ́n ní kọ́ máa dá kọ́ dá padà lọ sí pàtì.
Can you imagine? Ẹjọ́ tó ti ń lójú ní zone two.
Only God knows what happened. The same thing happened nígbà tá a lọ ìyàwó láyé.
Only God knows.
Nígbà tó ká bọ́ jẹ́ kìtì wọn lọ sọ pé wọ́n ná almost 3 million lórí case Dàmọ́lá wọn ò kí. Kí ni public money ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Dàmọ́lá? How did they spend 3 million?
Ó ga o. Ó ga o.
So when you look at everything that is going on, I know some certain things, but I will not talk now.
Àpà ní Jòsí, àpà ní Jòsí. Ṣé ó ṣiṣẹ́ 3 million rí látọjọ́ tó ti ń kan kóló ẹ̀? Ṣé ó ṣiṣẹ́ 3 million rí ni? Ẹni bó ṣe máa jòkó tá fẹ̀yìntì tá máa gbé mílí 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 bí ẹni pé ìrọ̀bí rẹ̀ ti ṣiṣẹ́ yẹn tó wá gbà lọ́wọ́ public.
Ó ń cash out ni.
So, justice lè wà ní gbogbo ọ̀tọ́ ní kálukú wá. But there is no way you're going to be looking for justice and then you see the 3 seconds video, the pathway it came out, and then you still condemn it. Who raised you? Who are you? Tell us who really you are. I don't know Adura. I don't know Damola. But what is the difference between Damola and Adura in this case? By the time the police will do the due diligence in Panti, you will now see what will happen to both Damola and Adura. But at the end of the day, by the special grace of God, except if Mohbad was not buried and exhumed, only a toddler will not know what will happen to them eventually. Police do the due diligence, and they will do it.
Ó ga o.
They will do it. Because we're going to be protesting based on the confession of Damola. I don't care if he's taking the phone. It doesn't mean Adura will not pay. But tó bá yẹ òun fẹ́ tirẹ̀ síwájú, no problem. He wants to face serious charges. No problem. Maybe he even played that role. So whatever it is, let's start. Ntẹ́mi mọ̀ dájú ni pé kò sí bọ́ ìfẹ́ ṣe, they have no escape route again. Except blatantly now, the police in Panti will now show this is who they are, and we are waiting.
Let's wait and see.
10 years in Lelebe for you don't know how many count charges. If police do their job, Damola will be going down not just for murder charges, and he will be going down for conspiracy to commit murder, obstruction of justice, tampering with homicide evidence. Ẹjọ́ máa wò báyìí ní pé what are Saying you were in the house with Mohbad. Adura, you were in the house with Mohbad. Damola now sent a description of how Mohbad actually probably died. Whatever it is that is in that chat, tó bá jẹ́ Àdúrà ló kọ́, Dàmọ́lá rí. Tó bá jẹ́ Dàmọ́lá ló lòun ló kọ́, Àdúrà rí. Ó fún dẹ̀sí. They are going down for the same thing. Don't bother. Ibi tó bá wọn kọ́ ti sí. But I have been able to be honest with you guys. It wasn't an easy task for me to say, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní sáàkù bàbá Mohbad. It calls for serious concern, and the baba is not addressing it.
Really concerned.
And I was getting angry now. Ẹ ṣé ẹ rí ni, ah, Master, it's quite unfortunate. Ọ̀nà pé torí pé mi ò dúró, I kept on. They thought by escaping Adura and Damola away from Zone 2, they saved the day. Sorry, báwọn yẹn, wọ́n ti ń dì lọ, wọ́n ti lè wọ́ àbá wọlé. They want the Baba to establish some certain things and then they will still go for that one. I don't know what they did, how they did it. They said, take it back to Panti, thinking that that's where they will be comfortable. Thinking Yomi will not have a say there. Thinking would have arranged some lawyers to say, and and then Yomi will be silenced. I am a convener of Break the Silence Foundation. You can't silence me. I cannot be silenced.
No one will silence you.
And the public and Mohbad will get justice.
Amen.
So gbogbo ibi tí wọ́n fẹ́ gbà ẹ̀gbà o.
Mr. Yomi, Ọlọ́run fún yín ṣe lágbára Ọlọ́run, ẹ kú iṣẹ́, in fact.
Ọlọ́run máa fún wa ṣe.
Ọlọ́run máa fún wa ṣe. Every day tí mi bá ti rí, mo bá ti wá sọ̀nà ìwà, mo ṣe máa wò níṣẹ́ tó ti wà online, ṣáà ti ní any update. Ọlọ́run ní jẹ́ kí Mohbad kó kú lásán. Ẹbí burúkú lẹbí Mohbad yẹn, in fact, àti bàbá o, àti ìyá o, àtẹ̀gbọ́n ìyàwó o, in fact. Ẹbí tí téèyàn ò gbọdọ̀ gbàdúrà kéèyàn pàdé wọn ni.
Ọlọ́run. Ọlọ́run.
Torí ẹ̀ ní gbogbo àwọn human rights ẹ̀ torí ẹ̀ gbogbo wọn ṣe ń sá. Wọ́n bá ti everybody tó bá ti ṣe ẹ̀ tó wọ́n are not in one accord. Wọ́n máa sá kiri ni. Bàbá yẹn, kí ló dé tó ṣe ń pretend? Why tó ṣe ń pretend? Tó bá bọ́ síta, ọ̀tọ̀ nìkan tó máa sọ. Tó bá dẹ́yìn, ọ̀tọ̀ nìkan tó máa sọ.
Ó ti gbàbọ̀dé nì.
Bàbá yẹn ṣe ń ṣe báyẹn.
Ó ti gbàbọ̀dé nì.
Ìgbà tí ń sọ̀rọ̀ yìí, ìgbà yìí sọ̀rọ̀ yìí, bàbá yóò pè mí lẹ́ẹ̀kan wípé Mr. Mi, ẹ máa ṣe àwọn máa fún ọ̀rọ̀.
And the last time tí Mr. Muyiwa, because mo wà lórí show yìí lọ́jọ́ tí Mr. Muyiwa yẹn tó ń sọ pé àwọn máa ṣiṣẹ́ papọ̀, tó ṣe à ń ṣe bẹ́ẹ̀ ni pé òun bẹ̀bẹ̀, òun ṣe kíní kan. Àwọn ẹbí bí nípa àwọn people yẹn náà mislead bàbá yẹn. Bóyá bàbá yẹn dẹ̀ ń bẹ̀rù wọn ni, I don't understand. Ṣé wọ́n ló bí ọmọ ẹ̀?
It's possible, but the fact remains that I always tell you people, Nigerians, Africans, let me be honest with you, blood is not family.
Of course.
And when as
Ẹ parọ́.
you fight for a case like this, stop unnecessary sentiment. Ejo, what do you think I want to achieve by pursuing a case?
Dragging lọ tẹ̀sí dragging yẹn. Àwọn èèyàn aláìmoore ló pọ̀ ní Áfíríkà o, so I'm sorry to say.
I leave my own job. I leave my own professional job tí mo ti ṣe for 20 something years.
Irú family wo ni bọ̀bọ́ yẹn yà sí? Ìyá o, inú ẹ̀ ò dá, kò láìka ọmọ tó bí, bàbá náà, owó lásán ló wà after. Irú ẹbí wo nìyẹn?
Can you imagine?
Sometimes inú mi máa ń bàjẹ́ pé Ọlọ́run gan, kí ló dé tó tiẹ̀ ṣe dá mi léèyàn dúdú gan? I don't understand because gbogbo ìròrí wa sometimes kò kọjú síbi kankan náà.
Ó bá tán. Ó bá tán.
Kò kọjú síbi kan náà.
Ẹ wo bí gbogbo kìíní tà ń sọ yìí, òun ló fi jẹ́ pé ẹ jẹ́ a máa ṣọ́ wà tá à ń wò. Even online and offline, they turn out like.
Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ fún yín, ẹ̀yin olùfẹ́ mi? Kò sí àwọn àgbà bọ̀, wọ́n ní èéfín níwà, kò sí béèyàn ṣe máa bò títí tí ó máa jáde náà ni. Ìwà bàbá Mohbad òun ló ti ń jẹyọ yẹn. Ṣé bá ń búya Mohbad láláì mọ̀ pé ti bàbá Mohbad ó wà lọ́wọ́ bàbá Mohbad náà?
Báwọn èèyàn ṣe ń drag Baba Mohbad lọ́tún, drag wọn lọ́sìn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé mi ò bá wọn drag Baba Mohbad o? Èmi sì ń believe pé bàbá yẹn sì mọ nǹkan tí ó ń ṣe, but pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe wá ń lọ yìí, tó jẹ́ pé ẹ̀yin tẹ̀ ń pariwo pé ẹ̀ ràdúà àdúrà bàbá yín sọ̀rọ̀, ẹ fẹ́ gbọ́ àṣírí lẹ́nu àdúrà, wọ́n wá bá yín mú àdúrà dé police station níbi tẹ́ ẹ ti lè gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Wọ́n níjọ́ tó ń mú àdúrà sí zone 2, wọ́n níjọ́ yẹn ni wọ́n gbé ẹjọ́ yẹn kó ń bẹ̀. Mr Yomi ní bí òun ṣe kó ń bẹ̀ tóun lọ ṣe àwọn nǹkan kan kóun tó padà dé, wọ́n ti transfer ẹjọ́ tó ti ń lójú ní zone 2, wọ́n ti dá padà sí Pàǹtí. Bàbá Mohbad dẹ̀ wá ń bẹ̀. Can you imagine? Sẹ́mọ̀ wọ́n ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Àwọn àtàwọn ọlọ́pàá Pàǹtínsìn, wọ́n ti wá jọ ń pa, wọ́n ti jọ ń kún. Ẹ jọ, ṣé bàbá Mohbad ṣó ń pariwo justice bó ṣe ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́? Bàbá yẹn n tó kàn wá ń ṣe lórí social media sí èébú. Àwọn tó bá ti ń bá wá justice báyìí, èébú ni. Wọ́n ló dàbẹ́ ni pé òun àti Bukky Jesse nìkan àwọn lórí wọn mọ́lù sí. Wọ́n ní bóyá torí pé lady yẹn ó ń fún bàbá lówó lóṣooṣù, so bóyá nǹkan tó bá sọ fún bàbá òun ni bàbá ń gbọ́. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni ṣá? Ṣó lè jẹ́ bẹ́ẹ̀? Ẹ wò, ẹ lórí fẹ́ mi tó bẹ́yìn lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share fídíò yìí. Tẹ́ ẹ bá ẹni tó bá kọ́ máa kọ́ sí fídíò yìí, ẹ bá mi tag bàbá ọlọ́ba, káwọn náà máa fi tí ara wọn gbọ́ ìwà tí wọ́n hù. Ẹnu tí ń kùn wọ́n jù, ẹnu tí ń kùn wọ́n jù. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Good evening, my brother. I didn't even know I requested. How are you?
I'm fine, man. Thank you for energy and radiates. It retains. It's like this is something they call deoxyribonucleic acid DNA. If you are thinking or acting in a direction that your conscience is telling you it's not appropriate, and you choose to find excuse for it, it will become a pattern that your child will have to inherit because you share the same DNA. Somebody like me, I have never in my life, mi ò ṣe báyìí fún girlfriend rí ilé ayé mi. I have never done like this to any girlfriend before in my life. Say, the reason is because I have never seen my dad or my mom exchange words together. So it's strange to me. All my friends, they will always like, even if their girlfriend or wife wants to report them, maybe they have physical stuff, they will say, if you report our fight, you want to destroy our age-long relationship. Please. So anytime when my friends, their girlfriends or wife get to know that that is their weakness, they will touch me. I will call, I will call, I will call you. Touch me, I will, because they know the moment I get to know that you beat your wife or your girlfriend, that is the end of our relationship.
Ọlọ́run máa fún yín ṣe o. In fact, ojoojúmọ́ máa gbàdúrà fún yín.
Àmín. Àmín, Ọlọ́run á fún wa ṣe.
All these things are quite important because at the end of the day, on a good day, tí wọ́n bá ṣe bóyá wọ́n disrupt ohun tí wọ́n ṣe lọ́n zone 2, with Baba coming in, being and playing his part, will be a baseline to go for any other person. And lo and behold, I went to Alagbon, kí tó dé padà, story ti change, wọ́n ti ní kọ́ máa gbé lọ sí ìlú.
Can you imagine?
Ṣé kò dẹ̀ ń ṣe pé torí owó tí lady eléyín jákàjàkà yẹn tó ń fún bàbá yẹn every month, bóyá òun ni bàbá ń bẹ̀rù pé owó yẹn máa stop?
Ó lè jẹ́ òun náà ni.
Ṣé bí ń pa bàbá yẹn tó lẹ́gùn yẹn?
You know why? You know why? Let me tell you one angle. So likely kí wọ́n fi máa kọ́ bí condemn ọlọ́pàá bíbí ṣe wọ yẹn. When they probably somebody somewhere or maybe that girl, wọ́n sọ pé mo lẹ́wà kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ló béèrè. Bóyá tó bá di pé tó bá ti dé ọ̀bì kan tó bá sí exchange, it's always pull through. So they think so. Gbogbo àwọn tó yóò jowó lọ. Do you understand what I'm saying?
Ọ̀gá o.
I don't know what is going on.
Ọlọ́run má fi èèyàn lé àwọn èèyàn burúkú lọ́wọ́ Nàìjíríà yẹn o.
Àmín o.
Trust me, I will be trust me. Ẹni tó bá lójú inú, if you have that
Nice.
insight, you know Justice for Mohbad is on its way.
Ẹ tiẹ̀ ti really try fún wọn, wọ́n kàn ya aláìmoore ni, ẹbí tí ò dáa ni wọ́n ní. Ẹ ti really try because gbogbo before kẹ́ tó kàn mí, gbogbo bó ṣe ń dà wá lọ, àwọn ti ń ṣe o, eléyìí tó ń jomi nídìí òun náà máa sọ tiẹ̀ kíní kan, wọn jẹ́ ká sùn, wọn jẹ́ ká wò. Immediately bẹ́ẹ̀ ṣe kọ́ mi báyìí, everybody say, "Ah no, there is light." Àwọn òbí yẹn bọ́ tó ṣe wá ṣe rádaràda, that is another thing.
Certainly, you know what I don't, okay, don't let me talk to that angle, but I will reply to you after. Let me just bring in, Silence is Golden. I don't want to keep her for too long. Silence is Golden, you can mute. Silence on mute, then I will reply to you later. Silence is Golden, you can unmute, man. What you do, thank you for what you do. God bless you so much.
We thank God for everything. We thank God for everything. Tell that Baba, kó lọ ṣọ́rẹ̀. Huh? You're not looking for money. You have people behind you. Tell him.
Yes, sir.
Huh? We want justice.
Yes.
Not fracas. Okay? Let him know that. Okay? And they can cause their descendants. It doesn't bother us. They should just be careful. All right?
All right.
So we'll talk more, okay?
All right, ma'am. It's like you're very busy.
Thank you.
It's like you're very busy. Let me free you.
Yeah, I'll tell you I'm on my way to somewhere.
All right, all right. Just all right.
Thank you.
Have a safe travels. Eh? Thank you for all you do for
Ó dáa. Ó dáa.
We appreciate you for the partnership. All right. Fresh.
Hello? Yes? Can you hear me?
We can hear you.
Hello?
We can hear you. Good afternoon.
Good afternoon. You are doing a great job. Oh. You really, really try. Ah, for me, oh, me, I can't do more than that. Oh. You really, really try. Ah, ah. Iṣẹ́ tí ẹ ń ṣe tí wọ́n fi yìn yín. Ẹ ń ṣiṣẹ́ wọn fi yìn yín, ó máa piss your off now. Ṣé pé mi ni màá ti quit o? Alukóra àbá máa ti quit. Because mo wá iṣẹ́ tí ẹ ń ṣe yìí, wọ́n ti bá ṣoore fún ọ̀kan sí, mo máa like kí o máa appreciate. Orí mi máa ń wú láti ṣe
Bọ́lá bá ṣe fẹ́ náà nìyẹn. Bọ́lá ṣe fẹ́ nìyẹn.
Because orí mi máa ń wú láti because má ṣe nǹkan fún yàn, mo fẹ́ kó ṣe kó kí mi lọ́la o. That's something about my lifestyle. Tó bá ṣọlẹ̀ fún alẹ́ ní kí mi lẹ́nu, tó bá dára lọ́la, tó bá rí mi, tó bá pe nọ́mbà mi kan sí, máa impress mi ẹni yìí ó mọ̀re because ẹ ṣe ń ṣe mo máa ọmọ ẹ máa drag yín bí máa drag yín. Wọ́n bẹ́ ṣé ẹ rí nǹkan bẹ́ẹ̀ ni, because ó bá rí nǹkan bẹ́ẹ̀ mi, you try o, mi ò lè ṣe o, ẹ try o, mi embarrassment yẹn ti pọ̀ jù.
Ẹ mọ̀ pé
But you are a, mo notice something about you. You are a man of a discipline. Any discipline Ẹ má like ṣe nǹkan látọkùn.
You are right, you are right.
You are a man of ethics. You má decide for you. That's good. You like it, mo bẹ̀. But ah, bàbá yẹn, mi ò understand bàbá yẹn o. I don't understand o. Bí wọ́n bá sọ wọ́n délẹ̀ kan bí wọ́n máa straight.
Bóyá.
Wọ́n máa lọ báyìí, wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ báyìí. Èmi fọ mí kan ṣe bí o. Báyà àwọn tó máa ń sọ kò kí ń freak èmi. Mo tẹ̀ máa ń gbé kúrò bẹ́ẹ̀ ni. Because me, I'm not a social media person. But má ti rí báyìí, wọ́n máa like because me, I don't talk. I don't like a social life. Me, I don't like coming up online on video. I'm not a social media person. I don't like it. I like privacy. But what mo wá rí pé kí ni odidi star tó lórúkọ. And I would like to advise you for something if you can do it. Kò bá pè yín o, ìbádìí kẹ́ lè try láti connect Very Dark Man. Òun náà strong bẹ́ẹ̀ ni náà ni, òun náà ní determination tó bá fẹ́ ṣe nǹkan.
Wọ́n ti ń dà láàmú, wọ́n ti ń gbá wọ́n.
Tó bá lè collabo papọ̀, tó bá lè join her hand together. Bàbá yẹn make sense gan. He's not, his guy is not cunning. Like you, òun náà wà cunning. He's a straightforward person. Mo like ẹ̀ gan. Ẹ̀yin inú gbogbo àwọn tó ń wá justice bọ̀bọ̀ yẹn, ẹ̀yin méjì ni mo gbádùn o. You and the Very Dark Man nìkan ṣẹ́ náà yòókù báyìí tí wọ́n ti ń wò báyìí máa ń sún wọn lọ sókè because I waste my data. That data is money. I have so many things to do with my data. Kí máa wá nǹkan tí ò make sense lọ. Ẹ̀yin àti Very Dark Man mo máa ń wò. I watch you, I watch Very Dark Man. Máa wo fídíò yìí kó parí.
He's a very strong guy.
Because you try. Lágbọ́rọ̀ Ọlọ́run, ọwọ́ ọ̀tá ò ní ká yín lágbọ́rọ̀ Ọlọ́run. Ọ̀nà ò ní dí wọn yín lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀ ní jẹ́ni tí wọ́n wà kó bá dàbá ò ní jẹ́ títí. Iṣẹ́ yóò rẹ tẹ́fẹ́ ṣe fún bọ̀bọ̀ yìí. Òkìkí yá kàn tó yẹ pé gbogbo àgbáyé ló máa mọ̀ yín sí rere. Wọn ò ní fi kú, wọn ò ní fi kú sọ fún yín lágbọ́rọ̀. Ẹ̀yà ọ̀bọ̀ yìí ló máa dáàbò yìí, á máa bò yín. Láṣìkò jẹ́ káṣírí yín.
Sí bọ̀bọ̀ yìí, Ọlọ́run á dúró Ọlọ́run ló lè san yín lẹ́san rí o. Ẹ má kọ́ ọmọ Nàìjíríà máa san yín lẹ́san o. Ẹ má gbé ẹ̀san sí àwọn Nàìjíríà. Ẹ gbé ẹ fa ẹ̀san pé Ọlọ́run á san yín ní ẹ̀san rẹ̀ yín lágbọ́rọ̀ Ọlọ́run. Wọ́n tẹ́ òdẹ̀ lè ka yín lágbọ́rọ̀ Ọlọ́run. Lágbẹ́ ẹ̀ ní ṣìrìn lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ náà mo mi ò kú gàgà bí Yorùbá bọ̀, mo ṣáà try.
Àmín, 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 àmín ooo. Yà wọ́n ní a lè torí àwíjàre kí tó tọ́ lẹ́nu. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Mr. Yomi Fabiyi yẹn. Now, ibi tí ọ̀rọ̀ bàbá Mohbad gbé dé nsìnyí, ó dàbí ẹni wípé if care is not take, táwọn èèyàn bá pàdé wọn ta, wọn á máa sọ wọn lóko ni. Àwọn èèyàn tó wá rí bàbá Mohbad clean clean ẹ̀ ń sìn pé wọn ò fẹ́ justice fún Mohbad. Gbogbo àwọn èèyàn tí wá rí bàbá Mohbad pé wọ́n ti gba owó ẹ̀yìn. Torí nísìn ìbéèrè wa ń jáde lọ́tùn lọ́sìn: ṣé òun bá bàbá Mohbad ni? Ṣé wọ́n ti fún bàbá Mohbad lówó ni? Kí ló dé tí bàbá Mohbad ń behave báyìí? Kò wá yé everybody mọ́. Òun mo ṣe ń sọ wípé if care is not take, àfàìmọ̀ kọ́yẹ́ pé tó máa rí màá yẹn ń ta, wọ́n máa sọ̀kò fún ni. Actually náà, thousand of people ń sìn, wọ́n ti ń sọ wípé bàbá Mohbad ó mọ ikú tó pa Mohbad, pé àṣírí yẹn ti wà lọ́wọ́ ẹ̀, ó mọ ikú tó pa Mohbad, torí ẹ̀ ni ó ṣe relent. Bóyá wọ́n ti wá promise ẹ̀ ní nǹkan tó máa fún ni o, pé ọ̀gbẹ́ni, kí ló fẹ́ gbà nù kí àwọn tó pọmọ ẹ lọ sẹ́sẹ́ wọn, àbí ká kúkú gbowó ńlá fún ẹ, owó tọ́mọ ẹ ò lè fún ẹ ńgbà tó wà láyé, tẹ́ ká gbé fún ẹ kó o jáwọ́ kó o nu ẹjọ́ yìí, because tó o bá lọ máa ń continue ẹjọ́ yìí lọ, a lè mẹ́mí ìwọ náà lọ sí. Bóyá nǹkan tó ń bà wọ́n lẹ́rù nìyẹn, I don't know. Tó àwọn èèyàn ti ń sọ categorically sí pé bàbá Mohbad ó mọkú tó pa ọmọ ẹ̀, ó dẹ̀ ti gba owó, wọ́n ti fún lówó, torí ẹ̀ ni kò ṣe sọ̀rọ̀ mọ́, torí ẹ̀ lòun náà ṣe ń go against justice. And it's true, tẹ́ bá wo bàbá Mohbad láti bẹ̀rẹ̀, bàbá Mohbad ò behave báyìí. Suddenly ni bàbá Mohbad change. Ṣé ẹ ti rí pé most àwọn tó ń sọ̀rọ̀ ń sìn, ẹ gbọ́ nǹkan tó ń sọ against bàbá yìí? Èyí tẹ́ ẹ gbọ́ nìyẹn o, àìmọye èyí tẹ́ ẹ gbọ́. Wọ́n ti ń sọ̀rọ̀ against máa yẹn gan. Àfàìmọ̀ kò bá yẹ pé àbùkù tiẹ̀ máa ju ìtàn fún ìyàwó ẹ̀ lọ. Ṣé rí gbogbo àwọn ìdílé yẹn, ẹ gbàgbé ẹ̀. Gbogbo ìdílé Alọ́ba, ẹ gbàgbé ẹ̀. Wọ́n ti mọ ikú tó pa Mohbad, wọ́n ti mọ ikú tó pa Mohbad, ẹ gbàgbé ẹ̀. Wọ́n ti settle wọn. Ẹ wò, ẹ̀yin olólùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti Mr. Yomi Fabiyi. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share kó go viral, kó dọ̀dọ̀ bàbá Mohbad. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ̀yin náà ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí. Ọ̀fẹ́ ni subscribe, wọn ò jáwó, ọ̀fẹ́ ni o. Ẹ comment, kí lè rọ ọkàn tí yín lórí ìwà tí bàbá Mohbad ń hù? Kí lè rọ ọkàn tí yín lórí akitiyan tí Yomi Fabiyi ń ṣe tí bàbá Mohbad ò jẹ́ kó yọ? Ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ subscribe, ọ̀fẹ́ ni subscribe, ọ̀fẹ́ ni comment, ọ̀fẹ́ ni like. Ẹ subscribe kí gbogbo àjọ máa jẹ ìgbádùn ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Òṣùbà yín rè. Ọwọ́ tẹ́ ẹ fi tẹ subscribe yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Mo tún padà bọ̀ tí n bá tún rí any information tí mo mọ̀ kó máa wúlò fún ẹ̀yin olólùfẹ́ mi, mi ò ní jẹ́ kí tiyín di sí, màá tún wá mú wá fún yín. Ire o,